Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì ti kéde pé ọwọ́ ti tẹ afurasí ajínigbé márùn-ún lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ajínigbé méjì wáyé lẹ́rẹ̀ẹ́ wọn nípìnlẹ̀ náà. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi síta lójú òpó ayélujára X wọn, ó ní ọwọ́ tẹ̀ wọ́n lásìkò tí àwọn ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ Àmọ̀tẹ́kùn, OPC, àjọ NSCDC àti àwọn ọdẹ ìbílẹ̀ ya bo inú igbó. Ó ní àwọn wọ inú igbó tó wà ní Òkè Ọ̀ṣun dé Ìkẹrẹ́, Igbó Ọkàn títí dé àwọn igbó ńlá tó wà níbi tí Ìjú àti Ìkẹrẹ́ ti pààlà. Lásìkò àkànṣe iṣẹ́ náà ní ọwọ́ ti tẹ àwọn afurasí ajínigbé márùn-ún tí orúkọ wọn ń jẹ́ Usman Jelili, Mohammed Bande, Abubakar Aliyu, Isa Abdullahi àti Suleiman Abdullahi. Àwọn afurasí náà sọ pé darandaran ni àwọn nígbà tí a fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ṣùgbọ́n àṣírí padà tú pé kò sí èyíkéyìí nínú wọn tó ní ẹran ọ̀sìn kankan. Iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ọ̀kadà méjì, àdá kan, ọ̀bẹ asọ̀rọ̀ kan àti fóònù mẹ́rin ni wọ́n bá lọ́wọ́ wọn. Ọjọ́ Ajé ni àwọn agbébọn pa ìlú ọba méjì nípínlẹ̀ Èkìtì. Àwọn ọba méjì náà ní Onímọ̀jọ ti Ìmọ̀jọ Èkìtì, Ọba Ọlátúndé Samuel Olúṣọlá, àti Ẹlẹ́sùn ti Ẹ̀sùn Èkìtì, Ọba David Babátúndé Ògúnṣọlá. Àwọn orí adé yìí ni àwọn agbébọn ṣekú pa nígbà tí wọ́n ń padà bọ̀ láti ìpàdé lọ́balọ́ba tí wọ́n lọ ṣe nílùú Ìrẹ́lẹ̀ Èkìtì. Yàtọ̀ sí ikú àwọn ọba náà, lọ́jọ́ Ìṣẹ́gun ni ìròyìn tún jáde pé àwọn ajínigbé wọ́n dá ọkọ̀ ilé ẹ̀kọ́ aládàáni kan lọ́nà, èyí tí wọ́n gbé akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ lọ. Akẹ́kọ̀ọ́ mẹ́fà àti olùkọ́ mẹ́ta ni wọ́n jí gbé ní ìrọ̀lẹ́ ọjọ́ náà ní ìjọba ìbílẹ̀ Èmùrè lásìkò tí wọ́n padà sílé.